Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ ti gbọ́ ìròyìn tí Aláròyé. Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ ti gbọ́ ìròyìn tí Aláròyé tí wọ́n fi síta, tí wọ́n fi léde láìpẹ́ yìí, kò tí ì ju bí wákàtí 6 lọ. Ó ń jọ pé bóyá bíi alẹ́ àná náà gbéròyìn yẹn jáde wípé Ìgbòho, àwọn bá Ìgbòho sọ̀rọ̀, ìyẹn olóyè Sunday Ìgbòho, pé olóyè Sunday Ìgbòho ṣàlàyé n tó fà á tí àwọn fi táwọn fi. Ta ló ń pè mí? Ọmọ àkẹyìn ni, sọ́rí o. Wọ́n náà ṣàlàyé n tó fà á tí àwọn fi gbé ẹ̀sùn yìí lọ ilé ẹjọ́, táwọn ò ní, àwọn ò sì nígbà kí Ìbà Gani borúkọ àwọn jẹ́. Ṣùgbọ́n nǹkan kan ló wá ló lùjáde ńbẹ̀. Wọ́n ní bàbá Sunday Igboho tí ì sí Nàìjíríà o. Gbogbo fọ́nrán tán pín kiri, àwa náà ti bọ́n pín. Abájọ táwọn ọ̀tá ìfi ń lẹ́nu ọjọ́ 4 náà fún kó wá sòkú yẹ, tó bá wá Nàìjíríà, wọ́n sanwó flight yẹ. Àwọn ọ̀tá ìgbóná ti ń rí information. Àwa tá a rò pé kíní kan information yìí kò tó a lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ ń pín kíní irọ́ kiri, ẹ̀ ń pín irọ́ kiri, ẹ̀ sì já believe pé Sunday Igboho ti wà Nàìjíríà. Ó bà ní kò bàjẹ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ lẹ́nu Aláròyé.
Sunday Ìgbòho bá Aláròyé sọ̀rọ̀: èyí nìdí tí mo fi gbé Gani Adams lọ sílé ẹjọ́. Ajìjàgbara ọmọ Yorùbá ní olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ti sọ ìdí pàtàkì tó fi gbé ìgbésẹ̀ láti pe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, olóyè Gani Adams, lẹ́jọ́ sí kóòtù kan tó wà nílùú Ìbàdàn. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù yìí ní Ìgbòho ṣàlàyé ọ̀rọ̀ náà fún Aláròyé lásìkò tí akọ̀ròyìn wá pè é lórí fóònù láti béèrè ìdí tó fi yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ ẹjọ́ náà. Ṣe ṣáájú ni Ìgbòho ti kọ́kọ́ sọ pé òun kò ní pe ààrẹ Gani Adams lẹ́jọ́ nítorí àwọn àgbààgbà Yorùbá kan ti sọ pé kí òun jèbùrẹ́ lórí ọ̀rọ̀ náà. Sunday Ìgbòho, tí wọ́n tún máa ń pè ní Ìgbòho, ṣàṣàlàyé fún akọ̀ròyìn wa pé nígbà tí òun tún ọ̀rọ̀ náà wò, nítorí ọjọ́ iwájú àti nítorí àwọn ọmọ òun ló ń ṣe pinnu láti gbé ọ̀rọ̀ náà lọ sí kóòtù. Ìgbòho ní, Aláròyé, ẹ̀yin náà ọmọ orílẹ̀-èdè yìí pé kò sí ohun tí kò lè ṣẹlẹ̀, kò sí ohun tí wọn kò lè yí mọ́ọ̀yàn lọ́wọ́. Tí mo bá dákẹ́, tí mo ní mi ò wí nǹkan kan lórí ẹ̀sùn bàǹtàbàǹtà tí wọ́n fi kàn mí tí kì í ṣe òótọ́ yìí, tó bá dọjọ́ iwájú táwọn èèyàn fi ń bú àwọn ọmọ mi tàbí tí wọ́n ń lò ó láti takò wọ́n kọ́, àbí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi bú mi, tí wọ́n sì gba gbogbo ohun tí Gani Adams sọ nípa mi gbọ́, tí wọ́n sì fi ń bú mi tàbí hùwà sí mi, kí ni kí n máa sọ? Wọ́n ní Tinubu ló ń lò mí, òun ló ń gbowó fún mi, òun ló ń rán mi níṣẹ́. Báwo lèèyàn ṣe máa pa irú rọ́bà bàǹtàbàǹtà bẹ́ẹ̀ mọ́ mi? Gbangba ni mo ti ń sọ, ẹ̀ẹ̀kan náà ni mo rí Tinubu rí láyé mi. Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò sì bá ẹnikẹ́ni ṣèpàdé. Ṣebí mo sọ fún yín pé kẹ́ ẹ béèrè lọ́wọ́ Táyọ̀ Àyìndé tó bá ṣe pé lóòótọ́ ni mo pàdé ẹ̀ níbikíbi, àbí tó bá ṣe pé lóòótọ́ ló gbowó fún mi. Ẹ tún gbọ́ irọ́ tó pamọ́ mi pé mo mọ̀ nípa ikú olóyè Bọ́lá Ìgè. Èmi mi ò ń ṣe olóṣèlú, ìlú Mọdákẹ́kẹ́ ni mo wà ní gbogbo àsìkò yẹn. Kò sì sí ibikíbi tí wọ́n ti kí ikú bàbá Bọ́lá Ìgè mọ́ mi nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́. Báwo lèèyàn yóò ṣe wá pa irú irọ́ bẹ́ẹ̀ mọ́ mi tí mi ò ní sọ pé kókó ẹ̀rí àwọn ohun tó sọ yìí kalẹ̀? Mi ò mọ ohun tí mo rà nígbà rẹ tí wọ́n fi lè máa pa irú irọ́ bẹ́ẹ̀ mọ́ mi o. Torí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la tèmi àti tàwọn ọmọ mi ni mo fòrò tí mo fi gbalé ẹjọ́ lọ pé kó wá ṣàlàyé gbogbo àwọn ohun tó sọ yìí, kó sì kó ẹ̀rí wá láti fi gbé ọ̀rọ̀ ẹ̀ lẹ́sẹ̀ kí kóòtù lè bá wa fojú òfin wò ó. Nígbà tí Aláròyé béèrè ìgbà tí ajìjàgbara ọmọ Yorùbá yìí máa padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho ní kì í ṣe pé kò wu òun láti wá sílé nígbà tó jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lòun, ṣùgbọ́n ìjọba Nàìjíríà ni kò tí ì gba òun láàyè láti wọlé. Kí ni mo fẹ́ máa dúró ṣe lẹ́yìn odi nígbà tó jẹ́ pé gbogbo iṣẹ́ àti okòwò mi Nàìjíríà ló wà? Kì í ṣe dídùn inú mi láti fi iṣẹ́ mi sílẹ̀ nítorí a kì í fojú olójúṣòwò kájèrè, ṣùgbọ́n ìjọba kò tí ì fún mi láṣẹ láti wọlé padà ní o. Nígbà tí Aláròyé béèrè ìgbésẹ̀ tó ń gbé láti rí i pé ó padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀, Ìgbòho ní kò sí agbára náà lọ́wọ́ òun, ìjọba ló ní àṣẹ láti fààyè gba òun láti padà sí Nàìjíríà. Aláròyé béèrè bóyá ó ti ń gbìyànjú láti rí ààrẹ Tinubu àtàwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìgbòho ní òun kò tí ì ṣe bẹ́ẹ̀. Ọkùnrin náà ní òun gbàgbọ́ pé ọ̀rọ̀ náà máa níyanjú láìpẹ́ ṣá. Nínú àlàyé tó ṣe fún wa nígbà tá a béèrè pé báwo ló ṣe wá ń gbọ́ bùkátà ilé rẹ̀ nígbà tí kò sí iṣẹ́ kankan tó ń ṣe, ọkùnrin náà ní àánú Ọlọ́run lòun ń jẹ o. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, Sunday Ìgbòho lòun kò kábàámọ̀ pé òun jà fún ilẹ̀ Yorùbá. Ó ní bí ìjẹ̀gàba àwọn Fúlàní bá tún ṣẹlẹ̀, gbogbo ìrírí tí òun là kọjá síwájú kò ní dí òun lọ́wọ́ tàbí da omi tútù sí òun lọ́kàn láti jà fún Yorùbá tí í ṣe ìran òun. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún.
Ẹ̀yìn yẹn wá, tá a bá ń sunkún àmọ́ ríran o. Ìròyìn náà lẹ ti gbọ́ lẹ́nu Aláròye yẹn. Ẹ mọ̀ pé àwa ò bá wọn ra ìrà tí ò lọ́mọ nú. Nídìí èyí, àwa náà ò ṣe iṣẹ́ àmúrelé wa dáadáa ká tó sọ̀rọ̀ wípé Sunday Igboho ti wà Nàìjíríà, nítorí ayọ̀ kíkún wípé à ń retí bàbá Sunday Igboho tá a sì rí fídíò yẹn. Bẹ́ẹ̀ náà làwọn tó súnmọ́ wọn náà, àwọn náà wọ́n sọ nǹkan kan bí ẹni pé wọ́n dínà ẹ̀, wọ́n sọ̀rọ̀ lé lórí fọ́nrán tán pín kiri yẹn pé ní bàbá Sunday Igboho ti wà Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Aláròyé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Aláròyé sọ, irọ́ ni o, irọ́ ni pé bàbá Sunday Igboho ti wà Nàìjíríà. Wọ́n sí Nàìjíríà o. Ó bà ní kò bàjẹ́ o, wọ́n wà Nàìjíríà, wọ́n sí Nàìjíríà. Ìyẹn ò sọ pé kí ẹjọ́ má dúró, ìyẹn ò ní kí á mọ̀ gbé ẹjọ́ dúró.
Ìyẹn ò ní pé kán má ṣẹjọ́. Lọ́ọ̀yà àwọn ń bá ẹjọ́ lọ, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ẹ má jẹ́ ká fi rọ́kùn kínní. Gbogbo ẹ̀yin tẹ́nu yín dùn, máa ṣe program lórí ẹ̀ lálẹ́ yìí, lálẹ́ àbí nírọ̀lẹ́ yìí. Ṣùgbọ́n n tèmi fẹ́ fi yé yín ni pé bàbá Sunday Igboho tí ì sí Nàìjíríà. Ẹ má jẹ́ ká mú irọ́ mọ́ ohun tó wà nílẹ̀ yìí o. So nídìí èyí, mo ń fi àsìkò yìí bẹ̀ gbogbo wa pátápátá, ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ ti bàbá Sunday Igboho, tá a sì dìbò fún Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ lákínní yìí, a ní múrọ́ mọ́. Ìyẹn ò ní ká mọ̀ rí òdodo nídìí ẹjọ́ yìí. Ìyẹn ò sọ wípé kí bàbá Sunday Igboho àìsí Nàìjíríà wọn, ìyẹn ò sọ wípé kí agbẹjọ́rò wọn kó má mọ̀ bá iṣẹ́ lọ. Só ti yẹn báwọn, ẹ fi àwọn ọ̀tá lẹ̀ kọ́ mọ́ sọ̀sọ́kùsọ, yóò yanjú. Inú mi kàn dùn pé bàbá wa wọn fi rọ́kun, wọ́n sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Aláròyé ṣe sọ o. Torí ẹ̀ ni mo ṣe ń pòtì Aláròyé, nítorí pé bẹ́ẹ̀yàn ò bá wádìí nǹkan délẹ̀ ní ìsìn, kó mọ̀ mọ́ sọ síta. Ẹ sì mọ̀ pé lórí ìkànnì ń táwa wà fún nìyẹn, àwa ìmú irọ́ mọ́ nǹkan kan. Òótọ́ àti òdodo la fi ṣe ìpìlẹ̀ platform wa ń bì. Bá sì ṣe mọ́ sínú bá bá sì ríbi tá a ti mẹ́ẹ̀ tá a ti ṣàṣìṣe, á jáde, á sọ fẹ́yìn èèyàn wa. Ẹ bá kún fọ́nrán yìí káwọn èèyàn lè tètè mọ̀ o, káwọn ọ̀tá mọ́ bá lò lòdì sí wa. Ẹ ṣeun o.